Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Opinion yín lẹ́yìn náà sọ yẹn, opinion ti tèmi àní
Ọ̀gágun gidi, ọ̀gágun àgbà, ẹ máa sọ̀rọ̀ lọ, but ẹ má ẹ fi Belfast sílẹ̀, ẹ fi sílẹ̀ ẹ gbọ́.
náà ní opinion ẹ ti àti gbọ́ yìí. Ẹ fẹ́ di wíwá tó make repetition ni. Opinion tèmi náà, mi ìkúkú bu bèbè òní kó má wá sórí bí about kóun náà lọ bá àwọn legal team kó lọ sọ tó bá ní tí bá nírú information bẹ́ẹ̀ yẹn, ìmọ̀ ọmọ ibi tèmi máa lọ. Mi ò ní máa rìn kíní lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Òun náà ló kọ̀ sí pé àwọn kan rán ń sọ̀rọ̀ wọn attack ẹ̀. Ṣé attack nìyẹn nígbà tí mi ò tí ì bú jẹ, tí mi ò ná lẹ́gba? Anyway, mo fi yẹn sílẹ̀. That's my own opinion too, but what I'm saying, anybody can come and say whatever they like. It's not for me to accept it. Kéèyàn kan ní come, no, it's my own opinion too. Mi ò gbà náà nìyẹn.
That is it.
That why we say we are saying the same thing.
It's not supporting at all.
Àbú wọn, àná wọn, but kéèyàn kan máa, it's not until wọ́n bú bàbá, it's not until tó bú bàbá tó fẹ́ da nǹkan rú.
That's it.
We have seen people that we are together, kí náà ṣe ń gbẹ̀yìn, wọ́n jápa lọ sí ìtorí ibi tí owó blood money wà. You imagine there tápẹ́ngbà yẹn àṣàbù wọn àbúrò. Look at what happened. The discerning spirit of God is a must. Àwọn ló máa ó wà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. We are getting the justice for Mohbad. So nǹkan tèmi wà fún nìyẹn. And again, I apologize for our commenters. Gbà tí Mr. Tazan mo kọ write up, ẹ meet up, meet them, meet the comment section kìíní kan, orí mi kọ́kọ́ ó ń táṣì mi ti wà ní mi ní sọ pé Tazan ti tèmi pé no, ẹ ṣe máa give own opinion, ẹ̀yin náà sáré mute. But I thank God that you brought us back. Tèmi náà bá sọ kìíní kan, ẹ kó bò mí bíbà tó bá wù mí á jábọ́ fúnra mi. Ah, ẹ jọ, opinion oníkàlùkù ló wà. Ẹ jọ o, ẹ jọ, let's call a spade a spade. Ẹ jẹ́ kí oníkàlùkù sọ tó bá wà nínú ẹ̀jẹ̀.
Ọ̀gágun, ẹ máa calm down.
Àwa mọ bá ṣe máa rí àdírẹ́sì kìíní ẹ̀ míì wá alábọ̀dé ni. Ìgbà tó sọ̀rọ̀ yẹn fún ẹgbẹ́ Bukky ẹ̀ pé wọ́n ṣe sacrifice, pé ó mì pé wọ́n lè wọ́n lo Mohbad fún sacrifice. Ṣé Bukky ń parọ́ ni? Àwa máa ní pé kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa sọ̀rọ̀ sí i. Ẹ béèrè question lánàá, kí ni yín tẹ sọ gan àwọn kí ló ti ń pè Paparino? Your question you put to him, òun náà ń treat lánàá ẹ pé ah, Vengeance threw that question to him. It's like the way he answered it, bóyá kò lè sọ òun á kékeré kan. Ẹ ti mọ̀ pé àwọn ṣé láwọn tó kọ ayé tiẹ̀ kan rò pé àwa ta loud báyìí, àwa gan la burú jù. Kò ní sọ pé àbúrú ní ti pé nonsense o, no nonsense, but ipe kéèyàn wo ti ọmọ làkejì, humanity àwa ni. We care. That is how we stand. We always stand by the truth. Èèyàn kọ́kọ́ ò lè wá gàgé mi níbi kan pé má sọ̀rọ̀, má sọ kankan. No way. Thank you, ẹ ṣé gan. But justice for Mohbad, we are getting it. And thank you. We continue to pray for Baba and Saitutu. Bàbá ò ní ṣubú lábẹ́ ẹrù náà. Kò bá jẹ̀bi ẹbí gan ń pa yàn ní bí kulé ò pa ni tòde ò lè pa ni. Abẹ́ Yorùbá náà kọ́ lẹ pòwe torí òwe ń lọ káàkiri káàkiri nísìn. Wọ́n ń pòwe òwe kan láti sùn tọ̀rọ̀. Mo ti find out something about Yorùbá. Tí ọ̀pìn situation yẹn bá wà, wọ́n á mú òwe, wọ́n á jù sí. Ìgbà míì owó yẹn gan lè má bá situation yẹn lọ torí pé wọ́n ti pa. Let us be guided. Ó tiẹ̀ dá tí mi gbọ́ gbogbo Yorùbá òwe yẹn. It is well. So wọn lè fi jẹ mí. Thank you all. Love you all. Ẹ ṣé gan.
Thank you very much, Gagan Gbajibe. Thank God for what God is doing and what you have done so far in Justice for Mohbad. God will continue to strengthen you. I just want us to let us stay focused and we should discuss the objectivity of the case. When people come up on any platform, people can say anything. As for me, oh, if you don't talk in a way that embarrasses Emperor Joseph Aloba, you will not have any problem with me. If you don't talk in a way that will make people to look at Emperor Joseph Aloba as somebody that does not want justice for his son, you will not have problem with me. Even if you are speaking and you are lying, even though if you are saying, ah, I was there when Wunmi killed Mohbad, and you are not there, but we all know Wunmi was the one that killed Mohbad. That one is not my problem. As long as you are not saying things that are against what we already know.
Or you are not standing to subvert justice for Mohbad, you will not have problem with me. And I know the same things with all the other generals and the gladiators. There is only one sacred cow in justice for Mohbad, and that is Baba Aloba. So people that come to platform and say so many things, and say this and say that and say that, let them continue to perambulate. As long as their actions do not jeopardize our focus on justice, they can have their way. It will just be on a grand style of opinions, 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 opinions. And I keep telling people, it is not everything I say on my platform that people must accept. Even as a host, there's something that I say that will not all go well with you. I will not say because of that that you are an anti-justice. There are some things that some of the people on the panelists will also come to my platform to say that may not all go well with me. But that does not mean that we are not belonging to the same clan of the fighters, the gladiators, and the generals. What is binding us together should always be stronger than what dissociates us. And that is why we are a great family, a family supporting Emperor Joseph Aloba. So let us always give room for some level of disparities in some opinions, as long as it is not against the core values of what we are fighting for. Do you understand? It will also give us robust discussion. When we come on platform and all we are saying is just same thing, and there's no little little dissenting opinion that we can tackle, we can discuss, we can shift, we can march, we can do anything. It might not be that serious and eventful. Do you understand? So let us all continue to calm down at a point too. I understand the angle we are all coming from. And let us continue to also respect each other. I appreciate you all. God bless you all.
Ah, okay. Venture, sorry, ẹ má bínú gbogbo lé. Like when this man Ikebe came up, some people believe in him little bit. Wọ́n kàn believe, but all the shenanigan tó ń ṣe. Now he's now in London. 2 days ago, he went to the Nigeria house. Tó lóun fún wọn lẹ́tà. When Yoruba people, Yoruba nation went there, we saw when these people came out and they collected the letter about two or three occasions. BBC wà nítòsí ńbẹ̀ tí wọ́n ní ó lò máa wá bí tí BBC wà kó lọ. Now he got there, was even calling when he was in Nigeria, he dare not mention Wunmi's name. Ó débẹ̀, Wunmi àtàdúrà ló yẹ kán mú. Tó bá ti mú àwọn 15 yẹn á dá. Ẹ wo bó ṣe ń ṣe gbogbo àwọn èèyàn. Okay o, I just rest my case. Ẹ ṣé gan my Mike, ẹ ṣé.
Ẹ ṣe, ọ̀gágun Òjìgbè. Yomi ń tiẹ̀, Yomi ń ṣeré ọwọ́ ní tiẹ̀. Ẹ má dá Yomi lóhùn. Ọ̀gbọ́n yẹn mọ ó mọ tíátà ṣe. Don't mind that boy. Thank you very much once again. I don't know if Ọ̀gágun Yeti 70 ti ready. Ọ̀gágun Yeti 70, Ọ̀gágun àgbà, you can mute your mic.
Ẹ bá ti pè wọ́n lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, wọ́n fi kinní kan wà níbì kan nìyẹn.
Wọ́n ti wà ní other side nìyẹn.
Pàǹdà ní All the four corners of the world.
No problem. Ẹ Ọ̀gágun Olúwatósìn, ṣé wà ń bẹ̀? Gladiator Olúwatósìn, are you free? Okay, I think it's busy too. Let's go to, I think Talk Talk TV came before this my past. No, Ọ̀gágun, this my past. Ó dà pé Ọ̀gágun Rihanna ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Sọ.
Mi ti sọ̀rọ̀ o.
Mo wà.
Ah, okay. Ọ̀gágun, this my past. Ẹ jẹ́ kí Ọ̀gágun Rihanna sọ̀rọ̀.
Okay ma, okay sir, yeah.
Ẹ ṣé gan. Ọ̀gágun Rihanna, ẹ sọ̀rọ̀.
Ọ̀gágun General. Ọ̀gágun General Vengeance, thank you for having me.
No, Ọ̀gágun àgbà ní general tiẹ̀.
Okay, Ọ̀gágun àgbà.
Ọ̀gágun àgbà. Ọ̀gágun ní gladiator.
Oh, okay. Ọ̀gágun àgbà.
Wọ́n ní pé Wọ́n ní pé àgbọ̀ Yorùbá.
Èmi náà máa ṣáná sí èmi náà máa ṣáná sí loud sí torí ọ̀gágun àgbà yẹn ti ń wò mí náà lójú.
Wọ́n ní àgbọ̀ Yorùbá ni.
So tí mo bá ti ṣáná sí loud lẹ́ẹ̀kan, mo kàn máa.
Ah, ẹ tún ti gbádùn ọ̀gágun àgbà. Àwọn kan ló sọ ni wọ́n ní pé àgbọ̀ Yorùbá. Àti pé ká tó ní àti pé ká sọ Yorùbá díẹ̀ kó lè mọ̀ pé ọmọ ọ̀dọ̀ àgbà ni wá.
Ọmọ ọ̀dọ̀ àgbà làwọn ti wá.
Ọmọ àdàgbà gidigidi. I want to tell you. Mo máa ṣáná sí loud, so màá lè pẹ̀lú àmà lè di ọ̀gágun àgbà.
Bó tiẹ̀ jẹ́ fún 5 minutes, ẹ lọ ṣáná sí i.
Ẹ dà kò burú. Thank you for giving us this platform. Gbà tí wọ́n ti dá wa nù síbi tán dá wa nù sí. Thank you for coming for our rescue. Thank you for all you do for justice for Mohbad. And stand on a system protocol to all the mothers on the panel session. I want to say good evening. How was your day today? And to all my friends, my great family in comment section, I salute you all. Good evening. Like when I interrupt Sister Moschino at the first time, I said to her, I said the feeling is mutual, and I understand where she's coming from. My thought is in line with her beliefs as well. Yeah, but Sherry, what I was just trying to point out, not I'm not trying to stop her or to make her see reason or she doesn't have a right to faint the way she was doing it. But it's just because tí a bá ń báyọ̀ kan jà, ká má fọwọ́ rẹ́ gbogbo ilé nímú. That is what I'm trying to say. Pé okay, tó bá ti di pé who is Baba, then ó ti fẹ́ jọ àwọn ará bí. I know you are angry, but then ká fèsì ẹni tá à ń bájà gangan. So, but tí nǹkan tí mo sọ yẹn bá bí wọn nínú, I tender my apology. I don't mean to be rude.
Mummy Rianu, Mummy Rianu, Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Not here to fight. Ma.
You are not rude. And who is bàbá tí mo sọ ibi tẹ bóyá nǹkan tẹ think ẹ ti understand ní ibi tẹ́yìn think ẹ gbà nìyẹn. What I threw was a missile. Ẹni tó bá mọ nǹkan tí mò ń sọ.
Okay, ó yé mi.
Mi bá anybody, mi bá wí, mi rẹ sọ pé ẹ ṣẹ̀ mí. Missile ni mo sọ, ẹni tó bá mọ nǹkan tí mò ń sọ. Tí nǹkan bá ṣẹlẹ̀, you should give us the chance to say things.
Ó dáa.
Ṣẹ́rí tí nǹkan bá ti ń ṣẹlẹ̀, tẹ́ bá ń jẹ́ káwọn èèyàn sọ inú wọn, kò ní máa sí explosion. We won't explode. But nǹkan máa ṣẹlẹ̀.
I get Ẹ̀yin nìkan kọ́ lẹ wà ní explosion.
Nǹkan máa ṣẹlẹ̀, ẹ máa sọ fún wa pé ẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí lè àwọn wo lẹ̀ ń fún lóúnjẹ, àwọn èwo?
Sister Moshino, I'm not saying that ẹ wà right láti.
No, mo kàn ń sọ fún yín ni pé ẹ ẹ̀ṣẹ̀ mi o, and mi ò dẹ̀ bá yín wí in any form.
Gbogbo feelings gbogbo wa látàlẹ́ àná yẹn the same ni. Even to ẹ rí i pé Mummy Blessed account, ẹ rí i pé Mummy Blessed encounter, wọ́n ready màmá yẹn mi ò rí wọn kán para bí eléyìí rí, wọ́n kàn ń para látànà káàkiri ni.
So we know exactly what we are saying.
Wọ́n fi orí tú everywhere ni. I understand and I'm with you. Honestly, I do. I do. I am one of the people that say, I said, Muyiwa hold us an explanation. Even before Baba came out, I did say I wasn't expecting Baba to come out. But I'm expecting Muyiwa because there's a lot of question I would love to ask him. And I believe that, pé, okay, at one point, ó máa ṣáná sí loud títí tiẹ̀ on his page, ó máa wá address the issue.
But Ọ̀gágun Oríànú.
Yeah.
Mummy Rianu kò lè ṣáná sí loud
But ẹ̀dẹ̀nà
Ẹ ẹ jẹ́ ẹ jẹ́
torí pé àwọn kan ẹni sùúrù, ẹ má bínú
Ọ̀gágun Àgbàmọ̀kínò.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
mà, kò lè ṣáná sí loud torí pé àwọn kan nítorí pé wọ́n ń wá ojú rere, wọ́n ń wá favour.
Ọ̀gágun Àgbàmọ̀kínò. One minute. No.
No,
Ó ti yẹ yín.
Ọ̀gágun Mọ̀kínò.
no, I don't think I
Wọn ò lè jẹ́ kó sọ̀rọ̀.
One minute.
don't think that is what it was.
Ọ̀gágun Iriànú.
Sir.
Ṣe rí Múyìwá? Múyìwá ò lè ṣáná sí loud. Ṣe rí gbogbo lè tí ṣe rí Múyìwá, ṣe bá mọ nature Múyìwá yẹn, máa mọ̀ pé Múyìwá, ẹ wò ó, nature Múyìwá dangerous gan.
Ọjà kò burú.
Ẹ fi sọ fún yín, ṣe rí àwọn Múyìwá.
Because every time tí issue bá ti ṣẹlẹ̀, Múyìwá, you are fond of kó máa hide sí under bàbá.
Ọ̀gágun Iriànú, ṣe rí àwọn Múyìwá yẹn, wọn làwọn set tó máa ń wò bóyá wọn làwọn gbọ́n jẹ́ everybody lọ.
Tá máa wò pé ẹ̀kan sọ títí ni nǹkan tó wà nínú mi ni mo máa ṣe. Wọ́n á dákẹ́ lọ, tó wọ́n á ti dákẹ́ yẹn, máa wò pé wọ́n ń gbọ́ nǹkan tẹ́ sọ ni ibi tó wà nínú wọn yẹn ni wọ́n máa ṣe. Ọ̀gágun Múyìwá is like an epiphyte. Epiphyte, ẹ mọ̀ ọ̀dọ́ tó ń pè ní epiphyte?
Bẹ́ẹ̀ni.
Àfòmọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àfòmọ́ ò ní root o, kò lè manufacture anything o.
Bẹ́ẹ̀ni.
Kò lè kò ní kò lẹ́nìtìn o, but tó bá ti rí igi tó ní gbòǹgbò, tó léwé, tó lè manufacture oúnjẹ, òun ló ra máa fò mọ́ tiẹ̀. Àfòmọ́ cannot exist alone. So èmi ti mọ̀ pé kò ní ever ṣàná sí láòdù, ó máa wá bàbá Mohbad tó máa sá sábẹ́ ẹ̀ náà ni. So when I saw him yesterday, I was just laughing. People that saw my comments, wọ́n máa rí pò tọ́ ni. Me, I was just laughing all through. Most of the time I was just laughing nígbà tí mo kọ́kọ́ rí, because I expected pé nǹkan tó máa ṣe gangan òun ló ṣe lánàá yẹn. So it was not a shock to me. It was not a shock at all. I was not shocked at all for what happened yesterday. So ẹ jọ̀ọ́, mú ìwà irú èèyàn tí mo wà jẹ́ lójú
Máa sọ pé family ni wọ́n, family ni wọ́n. Tó bá ṣẹlẹ̀, kí wọ́n pe family wọn kan gbowó lọ́wọ́ family wọn. Àwa tá à ń sanwó, we should be able to tell them.
Ẹ mọ́ Mọ̀ṣínà, it's my floor now o.
No, ọ̀gá àgbààgbà ọ̀gá àgbààgbà Moschino, it's okay.
Ẹ ṣọ́ra yín o. Ẹ má yẹ kí n sọ ti yín o. Ẹ má jẹ́ ká jà o.
Ọ̀gá àgbà Moschino, ẹ má ẹ, it's okay.
Ẹ má bínú.
Ẹ ṣe, ẹ ṣe, ọ̀gá àgbààgbà.
Ẹ dẹ̀ fún mi one second, Ọ̀gágun Mọ̀ṣínò.
Irọ́ o, mi ò gbá 1 second lọ́wọ́ tí yín gbà tẹ́ ẹ sọ tí yín o.
Vent. No, ẹ ní sùúrù o. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ náà mo fẹ́ sọ. Ìyá Mọ̀ṣínò, ẹ ti vent anger yín, ẹ calm down, ẹ jọ̀ọ́. A bá ti vent anger yẹn, ẹ jọ̀ọ́, ẹ calm down, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe.
Yeah, just like I was saying, I expected him to come out and address us. And in address us, Mr. Muyiwa, because ó ẹ lè sọ fún mi pé ẹ mọ̀ nǹkan tó ń lọ lórí TikTok. Ẹ mọ̀ pé upon all the social media tó ń handle justice for Mohbad, ẹ mọ̀ wípé TikTok ibẹ̀ gangan ni family house if justice for Mohbad. So tẹ bá sọ fún mi wípé látìgbà tí wọ́n ti ka tí pathologist ti bọ́ síta láti wá ka the last result, ẹ lè sọ fún mi pé you've not been here or you've not been in any platform kẹ́ mọ nǹkan tó ń lọ on daily basis. So ìyẹn, I will take it with pinch of salt because you know and you are always here. But it shows that ẹ kà wá kún. It shows pé you think we are playing. It shows wípé ọ̀rọ̀ ẹbí wa ni wọ́n ẹ̀ kì í ṣe family wa, bó bá ṣe wù mí ni mo ṣe máa ṣe. It shows wípé tẹ bá pariwo yín tán, tó bá ya yín lọ, ẹ wọnú ilé yín. And I can go on and on and on to interpret your behavior when you feel like you do not hold us any explanation. And you are doing exactly what Wunmi did when she kpai Mohbad. She said she do not owe anybody an explanation. And up to now, mi ò feel wípé she actually has tell us categorically what happened in that house. All we heard about is Baba, Baba, my father-in-law, my father-in-law, my husband, my husband, me and Liam. That is all the three major things tí Wunmi ti ń pariwo ẹ̀ for the past almost 2 years. And you are doing the same thing, Mr. Muyiwa. You are doing the same thing because you do not care. You siphon all the fund on your own. You helped Odumosu to siphon all the money without asking question. You show us that you are not you have no accountability. As in to, okay, owó public ni owó yìí, àwọn èèyàn dá for my cousin láti wá nǹkan tó pa ọmọ yìí. You just go do what you feel like you want to do. You know, at one point tí Odumosu ti ń wu ìwà tí Odumosu ń wù, ó yẹ kí kó ṣe gbogbo wa la máa lẹ́mìí Ọlọ́run, ṣùgbọ́n ẹ máa wà, ó yẹ kẹ́ wà inquisitive at times, or kẹ́ ní spirit, ẹ máa fẹ́ doubt what he's saying to what he's doing. At what point gangan ni Odumosu sọ wípé Gbogbo iṣẹ́ yìí, òun nìkan ní kẹ́kọ̀ọ́ fún o, even when we already have Sanshitu. And you know that Sanshitu knows his onions. He is a criminal son. He knows what he's doing and is at its best to what he's doing. But then you decided to go along the way with Odumosu that had no pet peg peg bet. Oh, òyìnbó peg ẹ kọ́ mi lóyìnbó yìí o, pedigree àbí kí lẹ fẹ́ pé mama?
Ṣé pedigree lẹ fẹ́ sọ ni?
Máa kó sí mi lẹ́nu ní bákan.
Pedigree.
Yes, pedigree. God bless you, ma. Kò sí nǹkan kan tí Odumosu lè ṣe tá lè tọ́ka sí. Thank you, my family, thank you so much. Kò sí nǹkan tí a lè tọ́ka sí wípé Odumosu ti ṣe ní àṣeyọrí in all his years tó ti become a lawyer, tó fi máa tẹ́ fi máa wò wípé is better than Sanshitu or you can relate with him more than Sanshitu, because ó yí sí fún gbogbo wa láti máa bú Sanshitu, I mean Odumosu, ṣùgbọ́n ẹ̀yin gangan lẹ empower Odumosu to do what he did. Not that you do not have any resources. Ẹ ní àwọn èèyàn tó ń pè ní èèyàn around you. There was a time I came on one of the platform. I said you have right to ask question if you do not know what you are doing. You can go around in that USA where you reside. O lè wọlé tọ̀ lọ́ọ̀yà lọ, o lè gba lọ́ọ̀yà tó jẹ́ criminal record, kó gbé gbogbo case yìí sílẹ̀ sọ́wọ́ ẹ̀, kó seek for professional advice. I did say that then. Oh, Muyiwa, I also said wípé kò sí ẹni tó ṣẹlẹ̀ sí rí. Ó possible at one point you don't know where to go, how to go about it, but you can Google, you can ask question, you can pay some little money sí àwọn lawyers tó wà ní America yẹn. Ẹ gbé homicide case yìí sílẹ̀ fún wọn, jẹ́ kí wọ́n mọ bó ṣe lọ. Let them give you a legal advice. Ṣé o máa ní o ò mọ̀ wípé Òdùmọ̀ṣù kò fẹ́ invite ọba? Ó sọ pé ọba ti tóbi jù láti wá dá gbogbo Nàìjíríà lóhùn at inquest. Ṣé o máa ní o ò mọ̀ yẹn? Ṣé o máa ní o ò mọ̀ wípé ìwọ àti Òdùmọ̀ṣù ẹ jọ kọ lẹ́tà tí ẹ fẹ́ kí bàbá tó lọ ọmọ gan kó mọ̀? Ṣé máa ní ẹ mọ̀ a lot of things tí ẹ ti ṣe lẹ́yìn bàbá, tó yẹ pé on daily basis ní gbogbo àgbáyé ń bú bàbá yìí, ni wọ́n ń lù náà sọ́lókò fún nǹkan tí kò mọ̀? And yet, Muyiwa, you have never once came up to defend him, and you know wípé kò mọ̀ kankan. And Baba is very, very, very intelligent. You know, one of the things I cherish and I love more about him, whenever he's on TikTok, tó bá ti ń sọ̀rọ̀ lánàá like he did, bàbá máa sún wọ inú TikTok bí pé wọ́n fẹ́ wọlé sínú TikTok, reading people's comments. That is a sign wípé he's an attentive listener. Wọ́n lè wọ́n mọ bó ṣe ń gbọ́ràn kán gbọ́ràn. Bàbá máa ka gbogbo nǹkan tó everybody, you will see his eyeball bó ṣe máa lọ lélẹ́yìí, reading comments, because he want to learn, he want to know, and he want to get better. Nígbà tẹ kọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí gbogbo wa àwọn èèyàn pariwo at one point, "What is Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ doing? What is Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ doing?" Àṣé ilẹ̀ ti lọ fi ẹ̀yìn gbẹbọ jẹ́. Àṣé tí if somebody like you tó jẹ́ power of attorney, tẹjọ kọ lẹ́tà pẹ̀lú ẹni tẹ́ pè ní lọ́ọ̀yà, tẹ́ lọ ń béèrè owó, then you are categorically telling Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ that you are not ready or you are not serious. And tí èmi náà tó bá jẹ́ èmi ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, I have every right láti yọwọ́ nínú ọ̀rọ̀ yìí. Let's call a spade a spade, because a ní bẹ̀rù ènìyàn ká lọ sásọ ká kọlu Ọlọ́run. A ní bẹ̀rù yín ká kọlu Ọlọ́run. Èló gọ́gọ́ lẹ ná Lẹ ná, tó bá jẹ́ ẹ̀yin lẹ, tó bá yẹ pé ẹ̀yin ni owó yìí ló ń jábọ́ lápò yín, Mr. Muyiwa, you will do it better. If Mohbad is your son, you will do it better. You will, because as of the time tẹ́ ń ṣe gbogbo rubbish tẹ́ ń ṣe yìí, Sam Shitu was in your team, ṣùgbọ́n ẹ decide láti máa ṣe lẹ́yìn ẹ̀, and that is a big question mark for me. Yesterday, you cannot even mention Odumosu's name with all the wrongs tí Odumosu ti ṣe fún justice for Mohbad. You cannot mention his name. Is he going to sue you that he didn't take money from you? Is he going to what is it going to do to you if you mention his name? Ẹ sọ fún mi náà. Or were you lying fún gbogbo nǹkan tẹ́ sọ pé ó ṣe? Because if what you are telling us yesterday is the truth and nothing but the truth, why would you be scared of mentioning his name? If kò bá jọ wípé ẹ ti di síbì kan, when you told Bukky Jesse, "Listen, it is not who I, she's my friend and she will remain my friend for life." Bukky Jesse ó máa fi tiẹ̀ sílẹ̀ gbọ́ tẹlòmíì ni. Bukky Jesse ò ní parọ́ fún ẹ̀dá èèyàn kan. Take it from me. Bukky Jesse ò ní wá síta kó sọ wípé result yẹn, àwọn government ò ní fẹ́ kí another result kó beat títí wọn. So because of that, our the same reading, the same result ní gbogbo ẹ̀ máa jẹ́. At what point did you know that, Muyiwa, wípé result yẹn o, ó máa jẹ́ bákan náà ni o, because àwọn government ò ní fẹ́ kí new result kó beat títí wọn? At what point did you doubt Odumosu? You gave all the money to Odumosu. Ẹ ná owó yẹn bíi pé na water, ẹ̀yọ̀ kankan ò ṣiṣẹ́ fún. And the worst of thing you did yesterday, when people came up láti vent, tí wọ́n sọ mind wọn, you know your respond. Your respond is, "Ẹ mo mọ̀ pé abiyamọ ni yín, ara abiyamọ ló ń ta yín." So what are you then? Why are you watering down people's emotion? You bóyá oh, you are coming to TikTok with other accounts, because if not, màá sọ wípé gbogbo, màá sọ pé ẹ kì í wá then, or gbogbo àwa abiyamọ tá wà ń bíbà, ọ̀rọ̀ ìfẹ́ ká wa lára ju ẹ̀yin gangan tó jọ́ lọ́rọ̀ lọ. Ẹ kàn water down gbogbo feelings àwọn èèyàn lánàá. You are not taking their feelings into account. You are not showing empathy in any way or form. Kẹ́hìntì ẹ̀ realize even to take accountability. I did not hear from you once yesterday to say, "Ah, mo fumble, but mo promise màá tún ẹrù mi dì." You do not own your fault yesterday at all. You did not own it at all. And if I èmi ni mo béèrè lọ́wọ́ ish.
Kò lè own anything. Àwọn kan ti ní ká máa fọwọ́ pa á lórí. Kò lè own anything.
Èmi ni mo béèrè lọ́wọ́ ish wípé kó bá mi béèrè question yìí, because my account is on private. Mo ní kó bá mi béèrè wípé, I do you want can you work with other people? And your response, ẹ kàn sọ̀rọ̀ ni, you never said yes or no, because this case, personally, it is too big for one man. Mo mọ̀ pé àwọn èèyàn ń gbàbọ̀dì, bóyá yẹn lẹ̀ ń sá fún. Mo mọ̀ pé àwọn èèyàn máa dé point kan, wọ́n máa dà wá, bóyá yẹn lẹ̀ ń sá fún. Ṣùgbọ́n it's still bigger than you yourself. I would rather let Sam Shitu handle the thing. Àwọn critical thinkers, they have done more than what you yourself as a power of attorney will ever do. They've spent their time, they've spent their money, they've spent their everything that they have into this cause. And if Well at all. And I will see it as a risk. Wọ́n bá ní tó jẹ́ wọ́n ló máa tún bá wa wà nínú ọ̀rọ̀ DNA. No way. Because nígbà tá a ti mọ̀ wípé pathology ló wò ní release results. How could a pathology sọ pé wò ní release result? Ṣé ìjọba ló gbéṣẹ́ fún ni? Why tí General Vengeance ṣe máa gbéṣẹ́ fún mi? Tí mo máa sọ pé Sister Yetunde, Sister Yeti ni mo máa lọ fún ní result. Báwo ló ṣe jọra wọn?
Mọ̀ pé fraud ti ṣẹlẹ̀, ibẹ̀ yẹn gangan ni mo ti mọ̀ pé wàhálà ti
Báwo ló ṣe jọra wọn? Báwo ni mo ṣe máa gbéṣẹ́ fún ẹ tó máa sọ pé iṣẹ́ tí mo gbé fún ẹ, tí mo san owó mi yìí o, ìjọba ni wọ́n máa lọ fún ní result? And yet you do not question that. And we were shouting, we were screaming on TikTok on daily basis. At a point I asked York Daddy, and ṣé àkọ́ tí ẹ lè ṣe another one ni? Wọ́n ní kò sí time mọ́. Ẹ jẹ́ ká sọ fún ọkọ fún wa ní time, because kíní yìí, gbogbo wa láti mọ̀ wípé bó ṣe ṣe yìí, it is never done anywhere. Tó bá jẹ́ pé ìjọba ò tí ì ṣe kankan rárá, ẹ̀hẹ́n, a lè gbà bẹ́ẹ̀, but ìjọba ti ṣe títí wọn, so this one is our private one. Kò ní kankan ṣe pẹ̀lú ọwọ́ ìjọba. All ìjọba need to do is to go give us go ahead, make the order and the order. Kò sí kankan tó kọ pathology kankan mọ́ pẹ̀lú ìjọba. Àwọn family tó gbéṣẹ́ fún ẹ ló máa face, ló dẹ̀ máa fún ní result. Ibẹ̀ yẹn ni gbogbo wa ti ń pariwo, láti ń pariwo, láti ń pariwo, láti ń pariwo, not knowing wípé ẹ ti mọ̀ nǹkan tó máa jẹ́. No wonder tí Arífà fi bọ́ síta fún wa ní story even before kí pathology tó ka nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ nínú court. It's because gbogbo yín ti mọ̀. And when Wunmi now came out and saying, "I'm ready, I'm ready for DNA, I'm ready for DNA," Mr. Muiwa, do you want to tell me wípé kò ń ṣe Òdùmọ̀ṣù and you lẹ mọ̀ nípa ẹ̀? Because àmàrí ọmọ tó lòun ti ready gbà yẹn, àmàrí mọ́sùn ọmọ tó ń pariwo òun ti ready gbà yẹn, àmàrí mọ́ nísìnyìí. Ah, ẹ wo àwọn ọ̀rẹ́ mi, wọ́n máa ń súnmọ́ èèyàn ju ẹbí lọ. It is not blood that makes you somebody's family. It is not by blood. There are people you will meet in life. They'll be useful, resourceful, helpful, supportive, and in every way than your own family. So, Baba have read enough comments yesterday. Baba now know the mind of the people. Yes, Baba know the mind of the people. And at this time, èmi fẹ́ believe wípé it is better kí bàbá jẹ́ kí a lọ ṣe pẹ̀lú Sanshitu. After all, you are in America. We don't need your help. We will seek for every opportunity to do whatever ta ní láti ṣe. But this is not the first time tí Sanshitu ti handle this kind of issue. He will go, I'm very sure he will know how to go about it. He will know pathologists to use. He will know where to go. Because one of the things tó máa ń lò fún this kind of case nìyẹn. Wọn ò need láti lọ Google like you said yesterday. You went to Google. You went to Google to see the name of the doctor, the pathology that you use, Mr. Muiwa. Ah, okay. When you now find that that was not the story that we heard then. A gbọ́ pé Òdùmọ̀ṣù ò mọ̀ kankan ju pé ó kàn lọ pàdé, ó kàn sanwó hòtẹ́ẹ̀lì tán fẹ́ sùn. But when you went to Google, yeah, you went you went to Google, Yeah, you went to Google it.
Irọ́, má dá wọn lóhùn, wọ́n kàn parọ́ káàkiri.
Ó wá gbé fún Ó wá gbé ó wá lọ bá Òdùmọ̀ṣù.
Ó lè kẹ́
Ó wá lọ bá Òdùmọ̀ṣù. Òdùmọ̀ṣù wá ní kí anybody má gbọ́. Ìwọ tó wá lọ wá wá yẹn, wọ́n wá yọwọ́ tiẹ̀ náà kúrò. Ó wá ń deal with what ó mú with levity, ó mú with no oh care what the result come out.
Ìwọ wá jókòó wá wòran, ìwọ wá jókòó wá wòran.
Ó béèrè question.
Nonsense. Àpárọ̀ ń parọ́ tán ẹ̀kọ́.
Ó wá hand gbogbo ẹ̀ over. Ó wá sọ pé ẹ you cannot, èèyàn ò lè bóra fún doctor ẹ̀. Who says pé ò lè bóra fún doctor ẹ̀? Tó o bá ti rí i pé doctor ò mọ̀ nǹkan tó ń ṣe, wàá bóra fún. So at this point, I do not stand to be corrected. I am part of the people that is screaming right now to my phone and saying wípé you are not competent for this job. You cannot move further. Owó tẹ́ ti jẹ yìí, ó ti tó. Ẹ mú gbogbo yẹn, ẹ mú tinú Access Bank, ẹ bàjẹ́, ẹ mú tinú GoFundMe, ẹ bàjẹ́, ẹ tún lọ sọ́dọ̀ bàbá oníbàbá tó mo sọ fún wọn, mo ní àwọn Haúsá, Ọlọ́run fi kankan dá wọn. Tó bá ti sọ pé Allah lórí nǹkan páwọn máa ṣe, they will go through it. Mo sọ pé mo mọ̀ wípé nǹkan kan ló stop Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó ti smell nǹkan kan ni. Ó ti mọ̀ that guy, ó ti smell nǹkan kan ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ti fa, ó ti fi, ó ní, "I'm rich." Ó ní, "I can do it." Ó ní, "I do not need anybody's money." And for him not to do anything and not saying anything about it, ohun kankan ti lọ under the behind ni. Ó ẹ ti dàbẹ̀rú, ẹ ti fẹ́ lọ gba owó kẹ dàrú, so kò ní wá interested nínú case wa mọ́. After all, àwọn kan ti ń bu already wípé ẹ Yorùbá ojú òtì yín, Haúsá lẹ gbé ọ̀rọ̀ yín lọ bá. So you gave him the reason to back off. Ẹ̀yin lẹ lé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́yìn bàbá. That guy wanted to help. Ó níwájú gbogbo àgbáyé ló ti fara ẹ̀ bú wípé òun máa ṣe, and I know him pé bó ṣe Musa bó ṣe sọ yẹn ló ṣe máa ṣe. Ṣùgbọ́n ẹ̀yin lẹ lọ bà bẹ̀ jẹ́, ẹ bà owó jẹ́, ẹ bà ọ̀nà jẹ́, ẹ bà everywhere jẹ́. Ẹ fẹ́ kẹ́ni result kó bí titi government. Ẹ̀yin gangan lẹ fẹ́ kẹ́ni result kó bí titi government. And the day you said, ẹ Wùnmí, ẹ tàbá ti ṣe ẹ tàbá ti ṣe DNA yẹn tó jẹ́ pé àwa lọ lọ́mọ, gbogbo owó yẹn la máa kó fún ẹ, kò sẹ́ni tó ní ìdòmọ̀ owó. Bọ̀dá yìí pé ṣe gbádùn, ṣe ẹ sick, owó wo lẹ̀ ń kó fún? Ah ah, ṣé àwọn tó wọ́n ní kẹ́yìn ṣiṣẹ́ dànù lórí àwọn ọmọ tẹ̀yìn bí ni? Wọ́n ní kẹ́yìn má jèrè ọmọ ni? Nígbà tá a máa ń pariwo pé a fẹ́ jèrè ọmọ, a fẹ́ jèrè ọmọ, ẹ mọ̀ pé níbi à ń bá lásùìtì ló ti ń bẹ̀rẹ̀ ni? Ẹ mọ̀ pé bí a ti ń bá ọmọ lásùìtì ni èèyàn ti ń jèrè ọmọ ni? Àbí ó dìgbà tẹ́ bá darúgbó kẹ́ tó jẹ òrè ọmọ tí ẹ ní rígì tẹ́ lè fi jẹ ohun mọ́, tí ẹ lè yín lẹ́nu tẹ́ lè fi jẹ ẹran? Ṣé ìgbà yẹn lẹ fi wí pé àṣẹmá wá jèrè ọmọ? Nígbà tó ọmọ bá ti jáde yunifásitì tó ti ń ṣiṣẹ́, lẹ́sìn máa jẹ́ lọ díẹ̀ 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 títí tí tó máa fi di time tẹ́yìn gan ò lè ṣiṣẹ́ mọ́. Ẹ bàbá wa ṣe gbogbo wàhálà yẹn òun nìkan single-handedly. Ẹ wá ní ẹ tó bá ti jẹ́ Wùnmí ló lọ́mọ, ẹ kó gbogbo owó yẹn fún ni. Really? Who does that? Èló gangan náà ti promise ẹ lẹ́yìn? Because ọkọ̀ àwọn ẹni yìí ti balẹ̀ jù. Kò yẹ kọ́kọ́ Wùnmí balẹ̀ báyìí, kò yẹ kọ́kọ́ ìyá Mohbad balẹ̀ báyìí, kò yẹ kọ́kọ́ àdúrà balẹ̀ báyìí. Tí ó bá kí ń ṣe ẹ̀yin tẹ wà nídìí kíní ilẹ̀ ti sọ fún wọn pé ẹ fọkàn balẹ̀, a máa jẹ́ kó máa pariwo. Àwọn tó ń pariwo yẹn fún wọn lè jẹ́ kó pariwo, wọ́n máa kékú ni. Mo mọ̀ pé nǹkan tẹ́ ń sọ nípa gbogbo wa lẹ́yìn nìyẹn. Wọ́n máa kékú ni, fi wọ́n sílẹ̀ kó ṣe bí wọn, a máa ṣe lóku òru. Are you not the one giving them, assuring them, but come and worry, you got this, you got this? You are the one telling them, because ọkọ kò sẹ́ni tó lè pààyàn pẹ̀lú gbogbo ariwo tí gbogbo àgbáyé pa yìí tó yẹ kó nísinmi. Ṣùgbọ́n ẹ jẹ́ kí Wùnmí nísinmi, because ẹ̀yin tẹ́ wà ń bẹ̀lẹ̀ ń babẹ̀ jẹ́. And I am saying this now, tí bàbá bá fẹ́ lóòtítọ́ wípé wọ́n fẹ́ wọ́n wà pẹ̀lú wa, báwa náà ṣe wà pẹ̀lú wọn, bàbá, ẹ jẹ́ kí Fámúyìwá kó ṣe power and tone ilé títí ẹ̀.
Ẹ gba gbogbo agbára yẹn lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ kó di host. Ẹ jẹ́ kí power attorney yẹn kó wá máa fi ṣe host, not even an update.